Tó dájú nínú ayé wa. Lift a voice, bless him. Lift a voice, appreciate him. Lift a voice, honor him. Lift a voice, give thanks to him. Let's give thanks to Jehovah God for what the Lord is doing. Let's give thanks to God for what Jehovah God is doing in our life, in our home, in the life of our children, in our family, in every areas of our life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó ṣé. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Jésù a fi ọpẹ́ fún ọ. Jésù a fi ìyìn fún ọ. Jésù a yìn ọ́ lógo fún ohun tó ń ṣe. Ìwọ tó mú wa borí ogun gbogbo. Ìwọ tó fi àánú gbà wá. Lift your voice, exalt him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa yìí nítorí pé àánú ẹ̀ tó láéláé o. Somebody exalt Jesus. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody exalt Jesus. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Somebody exalt Jesus. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá tá a gbà yìí. Olùgbàlà ó ṣé. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Jésù ṣé. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Thank him for beautiful morning. Dúpẹ́ lọ́wọ́ ọba tó jẹ́ kó rí ọjọ́ òní. Ọba tó jẹ́ kí ọjọ́ òní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Lift your voice, bless him. Thank him. Thank him. Jésù ṣé o fún oore ọ̀fẹ́ yìí. Jésù, mo yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Jésù ṣé o. Alágbára gíga. Alágbára gíga, yìn ọ́ lógo. Emmanuel, ìwọ lọlọ́run mi o. Ìwọ lọlọ́run tó ga. Emmanuel, ìwọ lọlọ́run mi o. Ìwọ lọlọ́run tó ga. Emmanuel, ìwọ lọlọ́run wa o. Ìwọ lọlọ́run tó ga. Emmanuel, ìwọ lọlọ́run wa o. Ìwọ lọlọ́run tó ga. Dúpẹ́ lọ́wọ́ ọba tó dúró tì ọ́. The Lord that is with us. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Ọba tó pọ̀ nígbà tá agbára. Jésù ó ṣeun. Jésù mà ṣe o. Ọba tó pọ̀ nígbà tá agbára. Let's thank him. Let's appreciate him. Let's give that honor to him. Jésù mà ṣe o. Ọba tó pọ̀ nípa tágbára yìn ọ́. Jésù, a yìn ọ́ lógo fún oore ńlá. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó wà ńbẹ̀ fún ọ. Ọba tó tàtọ̀. Let's lift our voice, appreciate him.
He told us in His word we should come with thanksgiving in our heart. Let's enter His gate with thanksgiving. Ẹ ká dúpẹ́ fún oore tó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Ọba ńlá, ọba tó gbà wá. Thank Him for what He has done. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò àná. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò àná tó yọrí sáyọ̀ fún wa. Òun ló fi jẹ́ kó rí ọjọ́ èní o. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò àná burú. Dúpẹ́ fún àǹfààní nínú ohun gbogbo. Bíbélì pé nínú ohun gbogbo ká máa dúpẹ́. Ẹ o thank Him. He say in all things we should give thanks. Dúpẹ́, dúpẹ́ ọba tó jẹ́ kí ìrìn àjò àná bàjẹ́. Èyí tó fi mú ọ rí tọ́jú òní. Ó sọ pé pẹ̀lú ìrètí tó fún ọ, ètè ní yóò sì dára. Oh, thank you, my Father. Thank you, Jésù ṣé o. Oh, thank you, Jésù. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó bójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ tún gbé ga. Bó ṣeun, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣeun, ọba tó ṣeun, ọba tó ṣeun, ọba tó ṣeun. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe Olúwa, ó ṣe Olúwa, ìfẹ́ rẹ̀ sí wa ò pọ̀. Ó ṣe o Bàbá, ó ṣe Olúwa, àyìn ọ́ Olùgbàlà, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ọwọ́ rẹ̀ dà. Ó ṣé Olúwa, àyìn ọ́ Olódùmarè, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o, óyá óyá óyá, ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá. Ọwọ́ rẹ̀ dà. Abániṣe òde ọ̀run bàbá mi. Akóniyọ lọ́wọ́ ìyà gbogbo láyé. Ọba tó pọ̀ nípa tagbára o. Ó ṣé Olúwa, mo yìn ọ́ Olùgbàlà, ìfẹ́ rẹ̀ sí ayé mi ò pọ̀. Ó ṣé o Bàbá, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o, ìfẹ́ rẹ̀, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Mo yìn ọ́ o Olódùmarè, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè sẹ́. Aláàánú ayé wa o. Adúró ti ẹni. Ọba tó gbà wá lọ́wọ́ ìyà ayé sẹ́. Aláàbò wa. Ọba tó gbà wá tí ò jójú ti ayé wa o. Kábíyèsí wa o, Olódùmarè. Mo ṣé Olúwa, mo yìn ọ́ Olùgbàlà, ìfẹ́ rẹ̀ sí ayé wa ó pọ̀. Óyá óyá óyá, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Óyá óyá óyá, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ, bàbá mi o. Ó yá, fọpẹ́ fún Olódùmarè. Ó yá ó yá, fìyìn fún Olódùmarè sẹ́. Kábíyèsí ọba ńlá. Abániṣe òdi ọ̀run ńlá, Olódùmarè. Dúpẹ́, gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ̀wọ̀n adé ọba rẹ̀ wá ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, wólẹ̀ fún sá. Ẹ̀mú adé ọba rẹ̀ wá ṣe lọ́ba àwọn ọba. Dúpẹ́. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn bá o. Óyá óyá, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn bá o. Ṣe lọ́ba o, lọ́ba o, lọ́ba o, àwọn. Óyá óyá, dúpẹ́. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn bá o.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fẹ́ kó ṣe Jésù lọ́ba ní àárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ohun tó sọ fún wa pé ká ṣe nìyẹn, pé ká fi ọpẹ́ wá síwájú òun. No matter what you are passing through, no matter what you are facing in life, àyè ọpẹ́ sì yọ. Hallelujah. Àyè ọpẹ́ yẹn ló fẹ́ kó wá dúpẹ́ lọ́wọ́ òun fún. No matter what you are facing, you are alive. Òkú òun dúpẹ́, òkú òun kọrin, kò possible. Alààyè ló máa ń kọrin jáde. Hallelujah. Nínú ayé yìí ni o. Hallelujah. So the grace that you are alive, pé kí ìran rẹ lè ṣẹ, kí ìlérí lè ṣẹ mọ́ lánàá ayé yìí, ìrètí sì wà. There's hope for your life. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún ìrètí tó fún mi. Father, I thank you, Lord, for the hope that you have given to me. Ọmọ Ọlọ́run, fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrètí ńlá èyí tí Ọlọ́run fún ọ. Olúwa, mo dúpẹ́ fún ìrètí tí o fún mi. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo yìn ọ́ fún ìrètí tí ìwọ Ọlọ́run fún mi. I want to begin to thank him for the hope that he has given to you. Fún ìrètí tó fún ọ. Fún ìrètí ìwòsàn. Fún ìrètí ìmúláradá. Fún ìrètí àṣeyọrí. Fún ìrètí ìbùkún èyí tí Ọlọ́run yàǹda fún ayé rẹ. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrètí fún ayé ọmọ rẹ. Ọba tí òjò sọ ìgbàlà nù. Somebody appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa, mo yìn ọ́. Ẹni máa Ísírẹ́lì, mo gbé ọ ga. Jésù, mo dúpẹ́ fún ìrètí tó fún mi. Ìrètí tó fún mi. Dúpẹ́ fún àǹfààní yìí. Now let us begin to thank him of knowing him. Ẹ ká dúpẹ́ fún ọba tó mú wa mọ̀ ọ́n. Jésù, mo dúpẹ́ tó mú mi mọ̀ ọ́. Thank you, Lord, for that privilege. Thank you, Lord, for the privilege of running to you. Ẹ ká dúpẹ́ fún àǹfààní láti wá sátọ̀ ọ́, fún oore ọ̀fẹ́ láti sábà Ọlọ́run. Dúpẹ́ for that grace that you have received to come before the Lord, láti wá bá Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Mazikatore anda asiketelebo. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fún wa láti sátọ̀ wá, fún àǹfààní láti mójúbọ ìwọ Jésù yìí. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun.
Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, mo yìn ọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Ayẹ ká bẹ́ẹ̀ sọ fún Ọlọ́run. Tábàrí bí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Gbogbo àṣírí mi, Olúwa dáríjì. Ẹ ká pe Jésù bí tá a wà sẹ́ pé kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì, kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí jì níbikíbi tá a ti ṣẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Let's ask the Lord, that Lord God of heaven, to forgive us all our sins. That Lord Jehovah God to forgive us all our iniquity. That Lord Jehovah God to forgive us all our trespasses. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ, Bàbá, Olúwa dáríjì. Ọba Ọlọ́run, pé orúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mí. Gbogbo àṣírídè mi, all my sin before you. Ohun tí ò ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run ní àárọ̀ yìí. Ohun tó wà níwájú ayé mi tí ò ń jẹ́ kó gbóhùn mi. Ẹ pe orúkọ Jésù dáadáa níbi tá a wà. Ibi tẹ́ wà, ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi. All my sins, O God. Olúwa, dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ o. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù, parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń mú ìjìyà wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n rí ire ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀, all my sin, èyí tó ṣílẹ̀kùn fún Sátánì, that open doors for Satan to able to have his ways in my life. Ẹ pé orúkọ gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀kùn fún ọ̀tá. Every sin tí ò fi ní gbóhùn mi, Bàbá. Olúwa, dáríjì. Ro ti ẹ̀jẹ̀ rẹ ní kóró. Ro ti ẹ̀jẹ̀ rẹ kó dáríjì mi. Ro ti àánú rẹ kó dáríjì mi. Ro ti oore ọ̀fẹ́ rẹ kó dáríjì mi. Can you lift your voice and begin to pray? Bí kí Ọlọ́run kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lónìí, kí ìdáríjì kó ṣẹlẹ̀ láti pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ láti mú gbogbo ẹ̀ṣẹ̀ mi kúrò. Ẹ pe orúkọ Jésù yẹn. Olúwa, dárí àṣídè mi jì mí. Jésù, dáríjì mi. Dáríjì. Mo tẹríba ní ibi tí ẹ̀jẹ̀ rẹ ti ń ṣàn lónìí o. Mo tọ̀ wá, Bàbá, fún ìdáríjì ẹ̀ṣẹ̀. We come to you, O God. We are here before you, O God. Begin to forgive, O God. Olúwa, dáríjì mi. Mo mọra mi bí ẹlẹ́ṣẹ̀. Mo mọ ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Lord, I acknowledge my sin before you. Father, I acknowledge my iniquity before you. Mo mọ àṣírí mi níwájú rẹ, Bàbá. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó dáríjì. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ nù. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àbàwọ́n nù. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ nù. Lift your voice and pray to God. Mo ní kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àbàwọ́n nù. To wash away every iniquity. To wash away every trespasses. To wash away every transgression. To wash away every sin in our life. Ẹ̀jẹ̀ Jésù, wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Wẹ gbogbo àbàwọ́n mi. Wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí. Cleanse me from all my sin. Wash me from every iniquity. Purify my heart. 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 Sanctify me. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí lónìí. Somebody pray that prayer. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀. Kó wẹ̀ gbogbo àbàwọ́n. Lift our voice to pray. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi wá. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Olúwa, jẹ́ kí n rí ìdáríjì gbà lónìí. Ní ìgbà tí ìdáríjì bá ṣẹlẹ̀ nínú ayé ẹni, ìdáláre á ṣẹlẹ̀.
Nígbà tí ìdáláre bá ṣẹlẹ̀, oore ọ̀fẹ́ yóò wọlé wá. Àánú á sì tẹ̀lé. Olúwa, jẹ́ kí n rí ìdáríjì rẹ gbà lónìí. Ẹ ò tí ìdáríjì bá ṣẹlẹ̀, ìyọ́nú sí ó wà. Arákùnrin, ìdáríjì ló ṣẹlẹ̀ fún. Ohun tó sì sọ kọ̀ gbọ́ Ọlọ́run gbọ́ náà ni ó. Ẹ wá rí ohun tó ti ṣe. Ẹlẹ́ṣẹ̀ làwa o. Ó mọra ẹ̀bí ẹlẹ́ṣẹ̀ ni ní ìdáríjì fi ṣẹlẹ̀ fún. Téèyàn ò mọ ara ẹ̀, kò lè rí ìdáríjì gbà. Arákùnrin ẹ̀ mọra ẹ̀bí ẹlẹ́ṣẹ̀ ni, ìdáríjì ṣẹlẹ̀. Ó ní lónìí àkọ́kọ́ tó bá Jésù tó kọ́ wọnú paradíṣe, ó ní lónìí yìí wò ó pàdé mi paradíṣe. Bí ẹ̀mí ṣe ń bọ́ lẹ́nu ẹ̀ ní ọdún Jésù mú wọlé. Hallelujah. Ẹ wo oore ọ̀fẹ́ tó rí, torí pé ìdáríjì ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ìdáríjì rẹ gbà lónìí. Let me receive your forgiveness. And it only comes when we acknowledge who we are before him. Ìdáríjì ó ṣẹlẹ̀ nígbà tá a bá mọ ẹni tá a jẹ́ níwájú Ọlọ́run, tá a sì mọ ẹ̀ṣẹ̀ wa. Ìdáríjì ò lè ṣẹlẹ̀ nígbà tí yóò bá mọ ẹ̀ṣẹ̀ ẹ̀bẹ̀ ẹlẹ́ṣẹ̀ wa. Ẹ̀ṣẹ̀ ni ó ti wà, kò ń ṣẹ̀ṣẹ̀ o. Ẹ̀rọ ẹ ká pé Olúwa, jẹ́ kí n rí ìdáríjì rẹ gbà. Ẹlẹ́ṣẹ̀ ni mo gbà bẹ́ẹ̀. Jẹ́ n rí àánú rẹ gbà kí oore ọ̀fẹ́ lè dájú lọ́wọ́lọ́wọ́. Olúwa, jẹ́ kí n rí ìdáríjì rẹ gbà. Ìwọ ní kàtáyà, Olúwa, jẹ́ kí n rí ìdáríjì gbà lónìí. Màzí kàtáyà wa lọ gbogbo ẹni tó ń lo tí ń lo ẹ̀ṣẹ̀ mi láti dá mi lẹ́jọ́. Ìnànánà màúsàtà fọwọ́ agbá tí ń lo ẹ̀ṣẹ̀ láti to judge your life. Lọ́wọ́ agbá tí ń lo ẹ̀ṣẹ̀ mi ìkàtà láti dènà ayé mi. Lọ́wọ́ olùfisùn ní fẹjọ́ mi sùn. Mazikato raba usotoya le prenda sunte kerebo. My Lord, ikadaraba usotoliabo. Ẹ pe orúkọ Olúwa, jẹ́ kí n rí ìdáríjì rẹ gbà. Orúkọ Jésù dáadáa. My Father and God, let me receive your forgiveness in Jesus' name. Our Lord, we pray. I don't know. Okay, that means you don't understand what I'm saying, right? You see, is that was okay? I don't know. I think yeah, you don't understand Yoruba, right? Is that okay? Ẹ ká pe orúkọ Jésù. Let God name of Jesus. Lord, let me receive your forgiveness today. Olúwa, jẹ́ kí n rí ìdáríjì ẹ gbà. The accuser always go before the Lord. Say, "No, don't do it for her. Don't do it for him. Don't honor your word in his life." Má mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ́nu ayé ẹ̀. But when we receive the forgiveness of the Lord, that very man, that what Jesus said to him, "Your sins are forgiven." Àti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Òun ló mú ìwòsàn wá, and that led to that miracle in his life. Pé dìde, gbé àkéte rẹ kó sì máa lọ. Ẹ pe orúkọ Jésù, call the name of Jesus. My Lord and my God, let me receive your forgiveness today. Olúwa, jẹ́ kí n rí ìdáríjì rẹ gbà. Àánú rẹ kó jọba nú ayé mi. Let your mercy come upon me. Let your mercy come upon my life. Let your mercy come upon my way. Let my life receive your mercy this hour. Let your mercy locate me. Let your mercy find my life. Lift your voice and begin to pray. Ẹ pe orúkọ Jésù yẹn. That the mercy of God to locate you wherever you are. That the mercy of God to surround your life. Ẹ pe orúkọ Jésù, àánú kó dájú fún mi. Your mercy locate me today. Ìwọ àánú Ọlọ́run wọnú ayé mi. Let the mercy of God locate my life. In Jesus' name we pray. Let's say, "Lord, let there be divine visitation over my situation." Olúwa, jẹ́ kí ìbẹ̀wò ọ̀run lórí ọ̀rọ̀ ayé mi. Let there be divine visitation of your word, of your power in my life. Let there be divine visitation of you, O God. Olúwa, jẹ́ kí ìbẹ̀wò rẹ kó ṣẹlẹ̀ ní ayé mi ní àárọ̀ yìí. This morning, let there be divine visitation in my life. I want to begin to open your heart and pray. Let my life have experience of divine visitation. Ẹ pe orúkọ Jésù. Let my life have divine visitation. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, lónìí, mazika tó katoraba.
Begin to pray for divine visitation of God that will shake the unshakable of your life. Lift your voice and begin to pray. Let that be divine vision of God that will remove the unremovable of your life. Somebody begin to pray. Let that be divine vision of God. Olúwa, jẹ́ kí n rí ìbẹ̀wò rẹ lónìí. Divine vision of God that will remove every load that I've been carrying all around. Can somebody pray that prayer? In Talima Osatayaba. That load that you have been carrying all around. Ẹnìkan gbàdúrà fún ẹrù wúwo tó ń gbé kiri káàkiri yẹn. Let that be divine vision of God that remove the load from me. Somebody pray that prayer. I'm talking to you. Ìkàdàyà mò ń bọ̀ sọ̀rọ̀ ní let that be divine visitation of the Lord. Ìbẹ̀wò ọ̀run kó ṣẹlẹ̀ nú ayé mi, gbogbo ẹrù tí mò ń gbé kiri. Every load that you have been carrying around, in the name of Jesus. Let that be divine visitation of God that will remove the load of my life. In the name of Jesus, that will remove that failure from you, that will remove that stagnancy from you, that will remove that loneliness from you, that will remove that shame from your life. Olúwa, jẹ́ kí n rí ìbẹ̀wò agbára rẹ èyí tí ó mú ìtìjú ayé mi kúrò, èyí tí ó mú àìsàn kúrò, tí ó mú ìwòsàn wá. Somebody pray that prayer. Let that be divine visitation of God that will remove every disappointment of your life, every backwardness, every stagnancy in the name of Jesus. Mateke repasunto kurakata. Madarabaka shenteleboa. Somebody pray, let that be divine visitation of God. Jẹ́ kí ìbẹ̀wò ọ̀run ṣẹlẹ̀ nínú ayé mi o. Olúwa lónìí, let that be divine visitation of your God. Ìbẹ̀wò kó ṣẹlẹ̀ nínú ayé mi, ìbẹ̀wò Ọlọ́run kó ṣẹlẹ̀ nínú ọ̀nà mi. Ọmọlọ́run lanu gbàdúrà kó pe Jésù. Divine visitation of God that will shake the unshakable. Divine visitation of God. Ìbẹ̀wò ọ̀run nínú ayé mi lónìí. That will bring every struggle, every shame to an end. That will bring every disappointment to an end. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Ìbẹ̀wò Ọlọ́run ní àárọ̀ yìí. Ìbẹ̀wò agbára rẹ̀ sẹ́. Nínú ayé mi, divine vision of God nínú ayé àwọn èèyàn yìí. Somebody pray over your life, over everything that you are passing through, over everything that is passing through right now. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù yẹn. Olúwa, jẹ́ kí n rí ìbẹ̀wò agbára rẹ̀. Divine visitation of your God in every situation of my life. In the name of Jesus. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Lord, let every agenda of enemy fail over my life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí èròǹgbà ọ̀tá kó di asán lórí ayé mi lónìí. What the enemy is thinking about you is not good. Ohun tí Sátánì rò nípa ayé ẹni kò ṣe ohun tó dá o. Mo fẹ́ kó pe orúkọ Jésù. I want to call that name of Jesus. Lord, let every plans of the enemy, let every agendas of the evil one kó di asán, let it fail. Olúwa, jẹ́ kí èrò ọ̀tá nínú ayé mi, èròǹgbà rẹ̀, what everything that is thinking about you. Ah, I don't offend no one, so nobody is thinking about me. That means you don't have good things that you are pursuing. Ẹni tí tó ń lé eré láyé, ọ̀tá dìde mọ́. Hallelujah. After pé ọba, I have nobody, so I'm jẹ́jẹ́ mi mo máa ń lọ. I always going on my quietly. I have just no. Except you are not thinking good and not thinking to go to do great things in life. And that's I want you to pray. Olúwa Ọlọ́run alààyè, Jésù mi lónìí, jẹ́ kí èròǹgbà ọ̀tá nú ayé mi, ohun tí ọ̀tá ti rò. Ìyẹn Bíbélì pé wọ́n rò ó, tó bá di àárọ̀, they want to carry it out. Lift your voice and pray to God. Èròǹgbà ọ̀tá nílé ọkọ fún ayé mi. In your husband's house, the evil agenda over your life, over that journey, the evil agenda lórí ọmọ. Ẹ pe orúkọ Jésù. Èròǹgbà ọ̀tá nú ayé mi lónìí. Ogun ọ̀run, ẹ sọ́ di asán. Ogun ọ̀run, ẹ sọ́ di òfo.
Inkalamamamo sontolikata. Èrò ọ̀gbọ̀n ọ̀tá nú ayé mi, bàbá. Ó yá ní ọ̀nà mi nkòtó ohun tí ọ̀tá ń rò lórí ayé mi. Ohun tí ọ̀tá ń rò, tí Sátánì ń rò lórí iṣẹ́ mi. Gbogbo èrò rẹ̀ fún mi lónìí. Can somebody pray? Let heaven begin to destroy it. Somebody pray, let every evil agenda. Gbogbo èròǹgbà ọ̀tá nú ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù ní òru èní, bàbá. Láàárọ̀ yìí, lift your voice and begin to pray. Èròǹgbà ọ̀tá tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ní ọ̀nà mi. Ọmọ náà lanu gbàdúrà. Èròǹgbà ọ̀tá fún ayé mi sẹ́. Ọlọ́run yìí dànù. Let God begin to destroy it. Let God begin to set it on fire. Olúwa finá sí lónìí. Kó bàjẹ́, kó jorun, kó sọ di asán. Bí orúkọ Jésù yẹn, ọba tó pọ̀ nípa àdé agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́ o. Gbogbo èròǹgbà ọ̀tá lórí ayé mi lọ́wọ́lọ́wọ́, gbogbo èròǹgbà ọ̀tá nínú iṣẹ́ mi, gbogbo èròǹgbà ọ̀tá lórí ayé àwọn ọmọ mi, wọ́n kà tó torí máa kásá. Olúwa kò gbúdọ̀ ṣẹ. Olúwa kò gbúdọ̀ ṣẹ. Gbogbo àlákàlà, gbogbo ìrankíran, gbogbo ètekéte mi kó pẹ̀rú sàtékèlìà bàkúntò ìmà usandele boko paria lè prendo tó ń tí ọ̀tá pinnu. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà. Ìrankíran ò gbúdọ̀ ṣe lórí ayé mi. Mo ti rí nǹkan rí jẹ́ pé kó tó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe rí gbà tó ṣẹlẹ̀. Hallelujah. Ó yí dànù ni o. I'm telling you. Mo sì rí ilé ìtọ́lọ́run yí dànù rí, and I've seen kó tẹ̀ tó kẹ́gbẹ́ kó tó ṣẹlẹ̀ ní bóyá kó tó ṣẹlẹ̀, Olúwa ti fi hàn pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ o, nǹkan báyìí ń bọ̀ o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì yí dànù. Mi mo sì ti lè tó yẹ bó ṣe wà gángan, bẹ́ẹ̀ náà ló ṣe dúró, kò sí nǹkan tó yí dànù ńbẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀ o. Hallelujah. So I want you to pray. To them that don't understand, I say I've seen things before it happened that it just like that, nothing, just like that, it happened like that. Tí ò ṣe pé wẹ́ pé there is something that pleasing, something that's so pleasant. No, it's just something that joyful before it happened, and it happened like that. Bó ṣe ṣẹlẹ̀ náà. And I've seen the one that God turned it around, èyí tó yí dànù, tọ́lọ́run sì bàgbọ́n ẹ jẹ́. Ọ̀tá gbógun ẹ lótìtọ́, ó sì bàjẹ́, ó sì di asán. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. It happened like that, but God turned it around. Just to know that, oh, God, it will confirm it. Ah, it happened. Èṣù gbégbèsè yẹn, ṣùgbọ́n ó wá yí kíní yẹn dànù. Ohun tó ń yí dànù náà ni sísátọ̀ Ọlọ́run wá. What can turn the story of a life, a man around, is running to God. Ṣèbí Ọlọ́run sọ náà rẹ̀ kó sọ fún Isaac pé yóò kú. Ó kí pọ́lọ́run pé àwọn tí o kò ń ṣerú òun kó yẹ kó ń kú o. Ọlọ́run sì yí dànù, ayé bí dànù. Gbogbo bínú ayé rẹ lónìí, everything that's in your life that is not of God, heaven will turn it around in the name of Jesus. Ibi lórí ayé rẹ, ìrankíran lórí ayé ọmọ rẹ gbogbo, every evil agenda in your life, heaven will turn it around. Ẹ pe orúkọ Jésù sẹ́. I want you to call the name of that Jesus. Every evil agenda over me, gbogbo èrò ibi inú ayé mi, lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́, lórí ọ̀nà mi, gbogbo ohun tí ọ̀tá ń rò fún ayé mi, gbogbo èrò ibi, gbogbo ète ibi, gbogbo àbá ibi, gbogbo ọ̀rọ̀ ibi, gbogbo iṣẹ́ ibi, ndayada bàbá bó kọ̀ǹpáyà ṣáyà lórí ayé mi, in my life, heaven begin to scatter it. Ẹ bẹ̀rẹ̀ sí sọ di asán. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo èrò ibi, gbogbo àìbá ibi, gbogbo ìmọ̀ ibi lórí mi sẹ́, abọ́lọ́ ńlá ló gbàdúrà. Olúwa yí dànù.
As the Lord begin to scatter. Mẹ́kàdóyà mama mama. Gbogbo èrò ibi nínú ọ̀nà mi gbogbo. Gbogbo ète ibi, gbogbo àìbá ibi. Ní orúkọ Jésù, gbogbo ìran ibi. Gbogbo ọ̀rọ̀ ibi lórí ayé mi, gbogbo ìṣe ibi. Ní kàtóríà màmá ó sàndóríàbà. Ẹ pe orúkọ Jésù. Bíbélì pé ẹ ra ìgbà padà. Ó nítorí búburú ni ó. Ó ní ẹ máa ra ìgbà padà. You are redeeming. He said, "Redeem the day because days are evil." How do you do that? By calling upon the name of the Lord. By going to God and say no. But disagree to every agendas of evil. Makapalia mamosotoliada. Makariba usandeli mokuperia. Lift your voice and begin to pray. Gbogbo èrò ibi, gbogbo àìbá ibi lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Ọmọ náà lanu gbàdúrà kó pe Jésù. Gbogbo ète ọ̀tá, gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé mi. Olúwa sọ di asán. Olúwa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù. Ọmọ náà lanu gbàdúrà. Masinta kuntaka makunsontoriaba landeriama ushanteriaba manderiama usandoriaba librondo sinketelebo. Àwọn náà ń pe Jésù bí tẹ wà sẹ́. Àní Ọlọ́run alààyè, ète ibi, ìmọ̀ ibi lórí ilé mi ní ọdún yìí. Ó yá, ó yá, ó yá, ẹ sọ́ di asán. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí í dànù. Gbogbo ète níbi inú ayé mi sẹ́. Ó yá, ọmọ ńlá ló gbàdúrà. Ẹ pe Jésù. Olúwa sọ́ di asán. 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 Kò gbúdọ̀ ṣẹ́nu ilé mi. Ojú ò gbúdọ̀ tì mí. Kò gbúdọ̀ ṣẹ́nu ayé àwọn ọmọ mi. Ojú ò gbúdọ̀ tì mí. Kò gbúdọ̀ ṣẹ́nu ọ̀nà mi. Ojú ò gbúdọ̀ tì mí. Kò gbúdọ̀ ṣẹ́nu ilé mi. Ẹ lanu, ẹ pé Jésù sẹ́. Mokoli àmàmó sandeya. Makori àmàmó sontolia. Lambrendo ko plengada. Magorobo sontolema. Lembrende kesentelebo. Magandalima usandelia. Lambrendo sintelebo. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ète ibi kó di asán wà. Gbogbo ìmọ̀ ibi kó di asán wà. Gbogbo ọ̀rọ̀ ìbínú ayé mi kó di asán wà. Gbogbo èrè ìbínú, gbogbo ètò ìbínú ayé mi kó di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé Jésù tẹ wà. Ìwé kíkà ò mú bí èèyàn kàwé yìí ò mú ìran ibi kúrò nínú ayé yẹn o. Ìwé, education is not the one that is going to do it. Mo kàwé, nítorí pé mo kàwé yẹn, ìran bí yẹn ò ní ṣẹ ẹ́ ó ti o. No, education kò mú ìmọ̀ ibi kúrò nínú ayé ẹni. Nígbà tàbí orílẹ̀-èdè tí èèyàn ń gbé. Ibi tí mo wà yìí safe gan. Tí ọ̀tá bá ní ìmọ̀ ibi fún olú ayé olú ẹ̀, òun á pàpàṣẹ ni o. Bẹ́ẹ̀ ni. Ohun tó ń yí ìran ibi, whatever thing that to remove the evil agenda in the life of someone is God himself. Ọlọ́run ni. And òun kọ́ ló sì ro ibi kò ọ́. Is not the one that is thinking evil about your life. Is not the one that have the thought of evil concerning you. Òun kọ́ ló ní ìmọ̀ ibi yẹn sí ọ. Sátánì ni. Hallelujah. It's not going to have evil thought concerning your life. Where you should feel you should have untimely death, sickness. No, that's not God. Kò ń ṣe Ọlọ́run. Ọlọ́run ò ní ètò yẹn fún ayé ẹni. That is evil agenda. That's why you must say no to evil plans of Satan in your life. You must say no to it because God has no plan. God has no that plan for you. Kò ní ètò ibi yẹn fún ọ. That's not the plan of him for your life. Kò ń ṣe ètò rẹ̀ fún ayé wa. Ìdí tó sọ pé no, you will say no to that evil agenda that makes you to cry. Ẹ pe orúkọ Jésù sẹ́. Àní nínú ayé mi, bàbá, jẹ́ kí ìran ibi àti ète ibi kó di asán. Ìran ibi àti ète ibi fún ọjọ́ alẹ́ mi kó di asán. Ìran ibi fún òwúrọ̀ mi tí ó fún ọ̀sán mi, for your time in life, in the name of Jesus. Olúwa, jẹ́ kí ìran ibi àti ète ibi fún ìrìn àjò mi kó di asán. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jọ̀ọ́ di asán. Ète ibi àti ìmọ̀ ibi, èrò ibi lórí ayé mi, Nínú ilé mi, lórí ayé àwọn ọmọ mi, gbogbo ètò ibi, gbogbo ìmọ̀ ibi, every evil agenda, every evil agenda, every evil agenda in my life, Father, let it begin to destroy and consume by fire. Olúwa, gbà mí lọ́wọ́ ète yẹn. Deliver me from that agenda. Deliver me from that plan. Deliver me from that action. Orúkọ Jésù, fún ìyẹn o, fún ìgbésẹ̀ ibi yẹn. Màkóyà màmá ó ṣàtà. Ó yá, ó yá, ó yá. Olú, tú mi sílẹ̀. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dì. Somebody pray. Ìwọ orí mi kọ̀. Ẹ pe orúkọ Jésù. Orí mi kọ̀. Let your life begin to reject it. Begin to say no to it. Pe orúkọ Jésù yẹn. Begin to say no to it. To that failure. Begin to say no to it. To that sickness. Begin to say no to it. Ó yá, lórúkọ Jésù. Olúwa, bẹ̀ sí sọ́ di asán. Lórúkọ Jésù. Ó bẹ̀ ní di asán nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo èrò ibi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, kó di asán nínú ayé mi. Kó di asán. Kó di asán nínú ilé mi. Gbogbo ète bí, every evil agenda in my life. Olúwa, sọ di asán. Olúwa, sọ dòfo. Gbogbo ète bínú ayé mi. Gbogbo ohun tí ọ̀tá ń rò. Orúkọ Jésù. Gbogbo ohun tí ọ̀tá ń rò lórí ayé mi o. Gbogbo ohun tí àwọn ẹni òkùnkùn rò lórí ayé mi. Gbogbo ohun tí àwọn ẹni ibi rò lórí iṣẹ́ mi. Whatever the evil one is thinking about your life. Èyí tó rò lórí ìdáwọ́lé rẹ gbogbo. Ẹ̀yin ogun rẹ, bá mi sọ di asán. Gbogbo agbára tó ní kó bàjẹ́. Gbogbo agbára tó ní kó má débẹ̀. That power that want that thing to be destroyed. That power that want your life to remain the same. Ẹ jẹ́ kí ète yẹn di asán nínú ayé mi. Ẹ jẹ́ kí ète yẹn di asán nínú ayé mi. Ẹ jẹ́ kí ète yẹn di asán nínú ayé mi. Ìkàtà yaraba. Mazuto koto yabo. Orúkọ Jésù. Kó di asán nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Masunto to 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 dia. Ẹ pe orúkọ Jésù. Màṣẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya, óyá óyá, orí mi kọ́, reject it. Orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya. Gbàdúrà, orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya. Gbàdúrà, orí mi kọ́, bàbá mi o, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya. Ó kọ̀ nínú ayé rẹ o tọmọtọmọ. Ó kọ̀ lórí iṣẹ́ rẹ o lórúkọ Jésù. Gbogbo ìyà ayé nínú ayé rẹ o, lórí ọmọ gbogbo. Ayé rẹ ò gbúdọ̀ dààmú mọ́ lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun nínú ayé rẹ kó parẹ́. Gbogbo ọwọ́ ogun lórí iṣẹ́ rẹ ò kó parẹ́ o. Orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Óyá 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 óyá, orí mi kọ́ àṣetì, orí mi kọ́ ya.
Kọ̀ ìyà. Wádùá, orí mi kọ̀ lórí ọmọ. Orí mi kọ̀ ìyà. O gbúdọ̀ gbà. Orí mi kọ̀, orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o. Orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o. Óyá, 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 óyá. Ẹlẹ́dàá mi kọ̀ ya. Lórúkọ Jésù. Ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o. Orí mi kọ̀ yàsẹ́ o. Ẹlẹ́dàá mi kọ̀. Let your life begin to reject it. Ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o. Orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá. Orí mi kọ̀ ya. Mo ní wọ́n máa fi ń lo ayé ẹni ní orí rẹ̀ ò gbúdọ̀ gbà á. Wọ́n máa fi ń lo ayé ẹni ní orí ẹ̀ ò gbúdọ̀ gbà á. Lift your voice and talk to God. Ọlọ́run, mo kọ ìyà nínú ayé mi, I reject it. Olúwa, mo kọ ìyà nínú iṣẹ́ mi. Olúwa, mo kọ ìyà nínú ayé àwọn ọmọ mi. I reject this failure. Ẹnìkan bó ṣe wà ní àdúrà bẹ́ẹ̀ pé wọ́n mo tí mò ń wò ní bẹ́ẹ̀ pé wọ́n gbé POP sí ara èèyàn. Hallelujah. Bẹ́ẹ̀ pé wọ́n POP ara èèyàn, bẹ́ẹ̀ pé wọ́n gbé yẹn o, bẹ́ẹ̀ pé wọ́n bandage ara yẹn láti gbogbo ara délẹ̀. Lórúkọ Jésù, ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa, orí mi kọ̀ ọ́, fún mi ní ìtúsílẹ̀ mi lónìí. Gbogbo tí gbogbo tán tí ayé ti dè nínú ayé mi, fún mi ní ìtúsílẹ̀ rẹ̀. Begin to ask for your freedom right now. Ibi tán ti táyé ti dè ọ́ mọ́lẹ̀, ní orúkọ Jésù, Olúwa bẹ̀rẹ̀ sí tú mi sílẹ̀. Orí mi kọ̀ ìyà yìí. Begin to reject it. Begin to say no to that power in your life. Begin to say no to that evil agenda in your life. Begin to say no to that failure in your life. Begin to say no to that disappointment in your life. Ó di dandan kó di asán o. Ó di dandan, kò gbúdọ̀ ṣẹ́nu ayé ẹ̀. In that day, begin to reject it. Begin to say no to it. Begin to say no to that failure, that evil agenda in the name of Jesus. That evil plan over your life in the name of Jesus. That evil thought over your life. Ẹ pe orúkọ Jésù. Begin to reject it. Ẹ bẹ̀rẹ̀ sọ pé ó tì. Ìwà ayé mi ò gbúdọ̀ gbà mọ́. Ayé mi kọ eléyìí. That failure, that barrenness, that barrenness in your life. Ogun àgàn ẹnu ayé rẹ sẹ́. Ogun ìpọ́njú ẹnu ọ̀nà mi gbogbo. Somebody begin to pray. Orí mi kọ̀. Mo gba ìtúsílẹ̀ mi. I receive my freedom. I receive my liberty from that power tormenting my life. Lọ́wọ́ agbára tí ń pọ́n mi lójú. Lọ́wọ́ agbára tí ń pọ́n iṣẹ́ mi lójú. Ah, Mikaliada. Mokori amamu sonto yaba. From that spirit tormenting your life. Gbogbo agbára tí ò fẹ́ kí ìmọ̀ ẹ lọ́run kó ṣẹ lórí ayé rẹ. Ẹ pe orúkọ Jésù. Orúkọ Jésù. Orí mi kọ̀. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Àdúrà ní gbà, agbára ò ń gbà. Ìwọ náà fẹ́ lọ tún lọ wá agbára. Irinṣẹ́ èṣù kò lè fi irinṣẹ́ èṣù bá èṣù jà, kò lè ṣiṣẹ́. You can't fight darkness with darkness. It's not possible. Ìka gbé kan mi ní. It's not possible. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń lọ sí ẹlòmíì, relief náà fún ọmọ. You can't fight darkness with darkness. Tẹ́ pé tí Jésù sọ pé, Jésù ló sọ bẹ́ẹ̀, ó ní ẹ̀mí Sẹ́sẹ́búbù kò lè lé ẹ̀mí èṣù, kò lè lé ẹ̀mí èṣù jáde. Tí n bá ń lo ẹ̀mí èṣù báyìí, tí ẹ̀mí èṣù bá ń dààmú ẹlòmíì, kò lè lé jáde o. Ẹ gbàgbé ẹ̀, zero zero. So nǹkan tó kọ́ láṣẹ kọ́ ṣe ni pé kọ́kọ́ wádìí láì pé you must have a discerning spirit, ẹ̀mí láti mọ ohun tó wà ní èèyàn.
Because Bíbélì kò má bolè, kò má wulẹ̀ waste, so you no waste your money, so you no waste your time. Bíbélì ló sọ bẹ́ẹ̀, ó ní ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde. Jésù ló gbà tó ń sọ pé Jésù, wọ́n ní Jésù ń lo ẹ̀mí èṣù, wọ́n sọ fún Jésù. So sometimes I don't, bàbá kan lo ẹ̀mí èṣù, I don't get involved in that because wọ́n sọ fún Jésù náà pé Jésù náà lo ẹ̀mí èṣù. Hallelujah. Àpẹ́ ẹ̀mí èṣù lélẹ́yìí. Ṣùgbọ́n Jésù wá dáhùn pé ah, kò lè rí bẹ́ẹ̀. Tàbí òkè ẹni tó bá lọ sí tó lọ sí ibòmíì tó sọ, ah, mo gbà tó máa gbé sister yẹn débẹ̀, ah, kíní ẹ dẹ̀ dá lára sister yẹn, kíní ẹ jáde. Ah, kíní gbà tó gbé sister yẹn dọ́dọ̀ máa yẹn, bàbá yẹn wo owó fún ní kíní kan mú. Orúkọ wo lọ́pè sí kíní yẹn kókó wà dínà? Torí nǹkan fẹ́ kó mọ̀ pé ẹ̀mí èṣù yẹn kò lé kíní yẹn jáde o, ó fún relief ní kíní yẹn ni ó pa kẹ́yìn. Bẹ́ẹ̀ ni mo sọ pé pásítọ̀ yìí ń sọ̀rọ̀ báyìí torí ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọ̀rọ̀ Ọlọ́run sì lágbára ju gbogbo lọ. Ọ̀rọ̀ Ọlọ́run borí ọ̀rọ̀. The word of God is bigger than any other word. Jésù ló sọ bẹ́ẹ̀. That's not my word. Ọ̀rọ̀ mi kọ́. Ó ní ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde. He said that any kingdom that divided against itself, pé kò lè stand. So èṣù kì í bára wọn jà. Hallelujah. Any kingdom, wọ́n máa ń fọwọ́sowọ́pọ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó Ọlọ́run fẹ́ kí àwa àwọn ọmọ Ọlọ́run ká fi ṣe nìyẹn. Ilé ń bú eléyìí, ilé ń bú eléyìí, ilé ń bú eléyìí. So there's a division. Ohun tí èṣù náà ń lò ní pé you can put division in their midst. Ilé ń sọ̀rọ̀ ilé, ilé ń sọ bẹ́ẹ̀, they were not able to be to able to have victory. Only every kingdom that divided against itself, eléyìí tí èmi ti Paul, èmi ti Paul, and that Paul pé ìwọ ti Paul, èmi ti Apollo. Okay, no, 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 no. Yeah, don't do that. You have to be one. So victory to manifest, láti lè borí. So ẹ̀mí èṣù lè lé ẹ̀mí èṣù jáde o. Ah, bẹ́ẹ̀ ni, ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde. Kò lè, ọkọ̀ lè fún relief. Ẹ jẹ́ kó tó bá ti gbé wá, ẹ ṣáà jẹ́ ká bá ká, ẹ jẹ́ kó sọ pé orí fífọ́ yẹn lọ díẹ̀ lára ẹ̀. Ẹ jẹ́ kó orí fífọ́ yẹn lọ díẹ̀ lára ẹ̀. Tó bá yá, ó tẹ̀lé lọ for many years. Ṣùgbọ́n èṣù onídàríjì, èṣù kò kí ń dáríjì èèyàn. Èṣù kò kí ń dáríjì èèyàn. Ìdí tó fi borí ogun ayé rẹ nìyẹn. Màmá tàbí dádì, ohun tó máa mọ̀ pé o ò like inú ayé ẹ, ohun tí mi máa mọ̀ kí mi náà like inú ayé mi, I must have victory over it, because èṣù kì í dúró sójú kan. Ó máa ń mú ìran sí ni. He always going after generations. Kò ń dó sórí bàbá nìkan, á fẹ́ lọ sórí ọmọ. Ó fẹ́, he want to go beyond. Ǹjẹ́ ni òfin ní gbà ìgbà pé kí ìran ṣẹ lórí rẹ, kí èṣù jẹ lọ, pé kí ìran ṣẹ lórí ìran ibi ṣẹ lórí ayé rẹ. And then lift up, look at it very well. In Micah chapter 2, Micah chapter 2 verse 1, it says, Woe to them that devise iniquity and workers of evil upon their bed." Ó ní ègbé ni fún àwọn tó wà lórí bẹ́ẹ̀dì tó ń ro èrò ebi. Ta ló máa wà lórí bẹ́ẹ̀dì tó kó ti fò lọ? You must think about that and you can think deeply. He said, when the morning is when and when there is morning is light, they practice it. Ìgbà tí àárọ̀ bá dé, wọ́n á ṣẹlẹ̀. Ẹlòmíì, wọ́n ti parí iṣẹ́ ẹ̀ lóru. Òru àná wọ́n ti parí iṣẹ́ ẹ̀. Ìfarahàn lọ́kọ̀ àárọ̀ lọ́kọ̀ rí pé wẹ́rẹ́kẹ́tẹ́. Àní ẹ pé orúkọ Jésù. Gbogbo ète bínú ayé mi sẹ́, gbogbo ète tó tẹ, gbogbo agbára tó de iṣẹ́ mi, tó de ọ̀nà mi, gbogbo agbára that hold you down, that hold your life down, Olúwa, sọ agbára yẹn di asán. Ète yẹn kó di asán ọ̀nà mi. Give me that victory over. Ẹ fún mi ní ìṣẹ́gun yẹn. Gbogbo ọ̀nà tí ọ̀tá fẹ́ gbà yọ sí mi. In any areas of enemy want to come at my life, I have victory over you. Mo ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ rẹ lónìí. Mo ní ìṣẹ́gun. Gbogbo ẹni tí ayé dè kó gba ìtúsílẹ̀. In any life that enemy have bondage, kó bẹ̀ sí gba ìtúsílẹ̀.
Let there be total freedom today. Let there be liberty today. In the name of Jesus. Gbogbo èrò ibi pé kó má rí ìwé ìgbélu yẹn o. Gbogbo èrò ibi kó má rí iṣẹ́ ṣe. Gbogbo èrò ibi kó má débi ayọ̀ rẹ. Begin to destroy right now. Begin to destroy evil agenda. Evil agenda concerning your life. Evil agenda concerning your marriage. I receive liberty. I receive strength. I am an overcomer. I have victory over failure. I have victory over disappointment. Mo ní ìṣẹ́gun lórí ìjákulẹ̀. I have victory today in the name of Jesus. In Jesus' name, we pray. Orúkọ Jésù. This week is the week of resurrection. Ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo tó ti dòkú nínú ayé mi, ó yá, jí lónìí. Whatever thing that been dead in my life, receive life. My business, receive life. My children, receive life. Gbogbo tó ti dòkú nínú ayé mi, jí lónìí. Begin to pray. Let everything that is dead in your life, ó bẹ̀ sí gba ìyè. Gbogbo tó ti dòkú lórí ilé mi, kó gba ìyè. Whatever thing that is dead in my life, every promises that is dead, every evil that they begin to receive life. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ti dòkú nínú ayé mi, kó bẹ̀ sí gba àyè lónìí. In the name of Jesus. What everything that's in your life, begin to receive life. Kí ayé àwọn ọmọ mi kó gba ìyè. Kí ọ̀nà mi kó gba ìyè Ọlọ́run. Somebody pray, begin to receive the life of God. Life of God over your life. Life of God over your business. Life of God over your children. Ayé yín kó bẹ̀ sí gba ìyè. Àwọn Ọlọ́run lanu gbàdúrà. Ọ̀nà yín kó bẹ̀ sí gba ìyè. Receive the life of God. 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 Mazuto komba laba usontoliaba. Bakonto robo sonto korapate. Rapatuto korakapashantia. Receive the life of God to move forward. Receive the life of God to be blessed. Receive the life of God to be favored. Ẹ gba ìyè Ọlọ́run. Ẹ gba ìyè Ọlọ́run. Ayé mi gba ìyè lónìí. Mayanda yanama usantilia. Ayé mi gba ìyè lónìí. I receive the life of God in every areas of my life. I receive the life of God in every areas of my home. I receive the life of God. Every evil agenda destroyed. I receive the life of God. Ayé yín kó bẹ̀ sí gba ìyè. Receive the life of God to move forward. Receive the life of God to do great. Mo gba ìyè Ọlọ́run lónìí. In the name of Jesus. Gbogbo tó ti dòkú, receive the life of God. In the name of that vision your life, that business your life, that marriage, that your womb, kó gba ìyè Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúrà yìí. Olúwa, èní ní 15. Tó bá lè gbàdúrà yìí dáadáa, if you can pray that prayer, wà ní ẹ̀rí yẹn. Olúwa, kí oṣù yìí tó parí, jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára fún àṣeyọrí. Ẹ kò pọ̀jù fún Ọlọ́run. It's not too much for God to fulfill it for you. God has the power to do all things. Yeah, even though to he can do it, even though he can do it tomorrow. He has the power if you have that faith. Olúwa, before the end of this month, kí oṣù yìí tó parí, jẹ́ kí ìlérí ọ̀rọ̀ tiẹ̀ kó ṣẹ mọ́ mi ní ara. Èmi ò mọ tó ti ń dóde látijọ́ yìí, tó ń retí, tó ń ka ọjọ́ fún, that you have been counting days, counting years upon, but God can make it happen this month in your life. Before this month over, your miracle can happen. Hallelujah. Prayer is not just àdúrà òun pé kò sí pé everything work by chance, nothing happen, God is not in control. Nǹkan kan ṣáà máa ń ṣẹlẹ̀. Things just happen randomly. Àdúrà ò lè ṣe nǹkan kan fún ẹ. Kò sí kò gbàdúrà, kò kọ́ farabalẹ̀, àkàṣẹlẹ̀ má. Àdúrà ní ń gbà. That's why the Bible told us, ẹ máa gbàdúrà láì sinmi, láì sàárẹ̀.
You pray without ceasing because ohun tó ń fa nǹkan fún ayé èèyàn nìyẹn. Hallelujah. Ó dẹ̀ ti ń gbà báyìí, ó dán kó wá mú ìyanu yẹn fún yín. Ẹ pe orúkọ Jésù. Olúwa, kí oṣù tó parí, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Before this month comes to an end, let my miracle happen. Olúwa, kí oṣù yìí tó tán, kí oṣù yìí tó parí, Ọlọ́run, jẹ́ kí n rí ọwọ́ ìyanu. Let me experience the hand of your power. Fẹ́ kó porúkọ Jésù yẹn. Olúwa Ọlọ́run alààyè, ọba tó lágbára lórí ohun gbogbo, mo ní kí oṣù yìí tó tán, jẹ́ kí ìyanu ayé mi farahàn. Jẹ́ kí ìrètí mi ìkòtáyàbà, in any expectation of your life, kó wá sí ìmúṣẹ lórí ọmọ, kó wá sí ìmúṣẹ lórí ọkọ, kó wá sí ìmúṣẹ lórí mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, mo ní kí oṣù yìí tó parí, Ọlọ́run gbàládùá, sọ fún Ọlọ́run ìkà bàbàbà ó ṣàtà. Tó bá ní ìgbàgbọ́, o tún lè sọ kí ilẹ̀ ọ̀la tó ṣú, kí ilẹ̀ òní tó ṣú, àti wà láàárọ̀ yìí, kí ilẹ̀ òní tó ṣú, jẹ́ kí aláàánú mi pàdé mi. Ìkà bàbà bó sontoli àbáwò. Father, let it begin. Let your people experience your power as they call upon you right now. Before this month, before the end of this month, Father, let their miracle happen. Olúwa, jẹ́ kí ìyanu wọn ṣẹlẹ̀. Let their miracle happen. Olúwa, jẹ́ kí ìyanu wọn ṣẹlẹ̀. Let their miracle happen. Olúwa, jẹ́ kí ìyanu wọn ṣẹlẹ̀. Let their miracle happen. Ìyanu yín kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Madura bàbá sotoya. Kaduna ba omperu sande. Bakuntoroboko shantiri ah. Ìyanu ayé àwọn èèyàn yìí kó ṣẹlẹ̀ before the end of this month. Kí oṣù yìí tó parí. Kí oṣù yìí tó parí, bàbá. Before the end of this month. Indara baba. Masontoriaba. Ní parusatayabo. La prende síkẹtẹlẹbọ. Orúkọ Jésù dáadáa. Ìyanu mi ṣẹlẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Óyá óyá, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ẹbí yóò gbọ́ lórí iṣẹ́ mi. Gbàdúrà, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé. Óyá, gbàdúrà sẹ́. Ìró ayọ̀, óyá Ọlọ́run, lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Gbàdúrà sẹ́. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórí ọmọ o lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé rẹ̀. Sọ fún Jésù. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Gbogbo ẹ tó ti wo ayé rẹ pèsè, ó nà ká gbọ́ nípa ìyanu rẹ sẹ́. Ó nà ká gbọ́ nípa ìyanu ayé àwọn ọmọ rẹ gbogbo. Ohun ògo kó ṣẹlẹ̀ nínú ọ̀nà rẹ. Ìró ayọ̀ lórúkọ Jésù, Mo gbàdúrà fún ọ. Àṣẹ ìrọ̀rùn láti dìde láyé. Àṣẹ láti ìrọ̀rùn láti ṣe nǹkan láyé. That you begin to do things at ease. Agbára ìrọ̀rùn. Agbára tí èèyàn fi ń ní ohun ní ìrọ̀rùn. That power, let it rest upon your life right now. Ẹ̀mí yẹn kó bà lé ayé rẹ. Mo pàṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Wọ́n tó wà nú àdúrà yìí. Agbára àṣẹ ìrọ̀rùn fún ohun gbogbo. Agbára àṣẹ ìrọ̀rùn láti dìde. Ìrọ̀rùn láti ṣe ohun rere. Ó màkáìlì màsídà kàpáìlìà. Ìrọ̀rùn ní gbogbo ọ̀nà kó bà lé ayé rẹ. Látòní lọ lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí aninilára. Gbogbo ẹ̀mí aninilára tí ní ayé ẹni lára. Gbogbo ẹ̀mí aní ọ̀nà ẹni lára. Gbogbo ẹ̀mí aní iṣẹ́ ẹni lára. Kó parẹ́ lónìí. Ṣàmìlera kó parẹ́ lónìí. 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 Lórúkọ Jésù, kó parẹ́ lónìí. Gbogbo ẹ̀mí aninilára. Bàgálì àmàkù ṣàǹdáyà. Gbogbo ẹ̀mí aninilára kó parẹ́. Àṣẹ ìrọ̀rùn kó bà lé ayé yín. Aṣọ tó dé. Ìrọ̀rùn ni kó máa gbé ayé. Ìrọ̀rùn ni kó máa ṣe rere. Ìrọ̀rùn ni kó dìde. Bàkúta kábíyà ó sàtà. Ò ní gbénú ìnira mọ́. Ní orúkọ Jésù, ò ní gbénú ìnira mọ́. Àṣẹ ìrọ̀rùn kó bà lé ayé rẹ. Mẹ́nọ́ní anamá kó bẹ̀rù sàtà. Lórúkọ Jésù, ẹ kú ònú ìdè. Ẹ kú ònú ìgbèkùn. Lórúkọ Jésù, ẹ kú ònú ìdè. Ẹ kú ònú ìgbèkùn. Ohun tó ń gbà ládùúgbò, ọ̀run kó gbọ́. That very thing that you are praying upon, that very thing that you are trusting God, let heaven answer to your prayers. Ní orúkọ Jésù, answer you speedily. May you see result. Ó yẹ eré èsì ìbéèrè àdúrà yìí. Mi kàtàyàbá mo kó sọ́ntoríyàbá. Lemprendo kapila kapawo. I pray that Jehovah God answer you. Mo ní kí Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ nú ayé yín. Bẹ́ẹ̀ ṣe be receive it. No more deny, no more delay. May you have your testimony. Gbogbo ní tí ọ̀tá pinnu fún ayé yín. Every evil agenda, every evil assignment over our life, heaven destroy. Ó di asán. Ó di asán. Ó di asán. Ó di asán. Ìmọ̀ta ò ní ṣe lórí rẹ̀. Ọ̀tá ò ní yọ̀. Andayababo kapaya. Let God restore the glory of your life back. Kọ́lọ́run kó dá ògo ayé yín padà. Let God of heaven restore the glory of your life back. Mo ní kí Ọlọ́run ìkàbàbọ̀ sọ̀ntòyàbọ̀. Mo ní kí Ọlọ́run kó dá ògo ayé yín padà. Let God of heaven restore the glory of your life back. Mo ní kí Ọlọ́run alààyè kó dá ògo ayé yín padà. Let God of heaven restore the glory of your life back. Mo ní kí Ọlọ́run alààyè kó dá ògo ayé yín padà. Mekaori amawu shatayaba. Lè prendo kepelu sẹ́ńtẹ̀lẹ́bọ̀. Lórúkọ Jésù, ó yẹ rí pàṣẹ àdúrà. Mo ní téèyàn bá gba, if you pray, tí nǹkan kan ò ṣẹlẹ̀, kò pé, it's not complete. When you pray and there is no result, kò tí ì pé, and that's not the aim of God for us to call. He wants us to call because he wants us to have an answer. Ọlọ́run fẹ́ ká pè òun ká lè ní èsì ni. Tó bá ti kéèyàn pè é tí ò sí èsì, ó di ṣeré-ṣeré nìyẹn. Ọlọ́run, àwọn èèyàn yìí tọ̀ ọ́ wá. Wọ́n ti pè ọ́ ní gbogbo ọ̀nà. They have called upon you, God. Olúwa dáhùn. May you see that result. May you see that manifestation. Gbogbo ogun tó lówó ò ní fi ẹ́ lẹ̀. Gbogbo ogun, every battle that say no, you are not going. Gbogbo agbára tó lówó ò ní gbà. Gbogbo ipá èèyàn tó lọ ń túra ẹ̀ mú. Ìndà yóò ṣàkórí àbàgà àṣìkà. Gbogbo agbára tí ń sáré kiri nítorí ayé yín lónìí. Àníṣe pé kò kíní yẹn ò ní ṣe tí ò fẹ́ fàyè gbà yín. Ọ̀run kò tẹrí ẹ̀ bá. Ọ̀run kò tẹrí ẹ̀ bá. Ogun alẹ́ ayé ẹni kiri kó parẹ́.
Ogun rẹ kó parẹ́. Ayé yín kó gba àtúnṣe. May your life receive favor. May your life receive blessing. May your life receive glory. Go in the strength of God and go and be blessed and return with a great testimony. Go in the favor of God and be blessed and return with a great testimony. It shall be well with you. Yóò dára fún yín. Ẹ ó ṣe rere. Ayọ̀ yín kó pọ̀ sí. Ayọ̀ yín kó di ńlá. Bẹ́ẹ̀ ṣe béèrè níwájú Olúwa. Mo ní kí Olúwa ṣe bẹ́ẹ̀. As you have asked the Lord, let God of heaven answer you speedily. No more deny and no more delay. No more deny and no more delay. Kẹ́ ẹ rí agbára Ọlọ́run. Kẹ́ ẹ rí ìwòsàn Ọlọ́run. Kẹ́ ẹ sì rí ìṣẹ́gun Ọlọ́run. Mo ní kí oṣù yìí tó parí, ó yá, rí ìyanu rẹ gbà. Ṣàmín dáadáa. Àmín. Oh, Makari Masira. Mo ní before the end of this month, may you experience God's power. Before the end of today, ìyanu kó pàdé ayé yín. Ìyanu yẹn kó fara. Ayé yín kó ní ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Agbára jíǹde gbé ọ dìde o. Ò ní rákòrò mọ́. Agbára jíǹde gbé iṣẹ́ yín dìde. Go and be blessed. Go and be favored. Gbogbo ojú tó bá ti rí, every eye I see you today shall favor your life in the name of Jesus. That shall be your portion. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Hallelujah. Maybe you just want to pour your own heart to God. Mo ti gbàdúrà fún yín. Kò sọ tó ń fẹ́ gan fún Ọlọ́run. Just tell God that very thing that you need. What that very thing that you yourself need. I know I've prayed for you, but just see that thing in your own heart and you know that you need before the Lord. Sọ fún Ọlọ́run. Tell the Lord that very thing you yourself you are praying for and you want God to do for your life. Olúwa, ohun tí mo fẹ́ kó ṣe inú ayé mi. Bẹ́ẹ̀ ṣe béèrè, kó rí bẹ́ẹ̀ fún yín o. Bẹ́ẹ̀ ṣe sọ, olóore látọ̀tún, olóore látòsì, kó ran àdúrà, kó ran ẹ̀bẹ̀ yẹn lọ́wọ́, kó dáhùn sí ẹ̀bẹ̀ yẹn. Kí áńgẹ́lì Olúwa kó ṣe bẹ́ẹ̀. Oore tó béèrè yẹn, kó lọ fi jíṣẹ́ fún ọ. May you receive answer to it. May you receive an answer to that request. And let the name of Jehovah God be glorified. In Jesus' name we pray. Amen. If you believe it, shout a big hallelujah. Hallelujah. Just put in mind that the prayer continue by God's grace this morning. And also by God's grace, probably a man of God in our midst, Pastor Stalin, probably be a blessing this morning. In the morning section, in English section. I know the Lord Jehovah God will do great things in our life. And also this Sunday, Resurrection Sunday, the Lord will resurrect everything in our life. Tí Jésù bá jíǹde, ìgbàgbọ́ wa asán ni. I think the Easter is more, I know people celebrate Christmas more than Easter time. Do you know that the Easter is the major thing itself? Tí Jésù bá kú tí ò jíǹde, ó tán nìyẹn o. Ibojì Jésù is empty. Ibojì Jésù, Hare Krishna, ibojì Buddha, gbogbo ẹ̀ ó wà, wọ́n wà ńbẹ̀, ṣùgbọ́n tí ibojì tiẹ̀ òun ò sí ńbẹ̀ o, torí ó jíǹde. Torí pé òun jíǹde lòun fi lè jí àwa dìde. Hallelujah. So by God's grace, this Resurrection Sunday, the man of God is going to be in our midst to be a blessing. I know that great things is going to happen in our life. Father, we cover this water by the blood of Jesus. So it's through this water let there be healing, O God. Lẹ́nu iṣẹ́ ò ní dààmú. Gbogbo ẹ̀ tó bá ń dúnkòkò mọ́ lẹ́nu iṣẹ́. In anyone that is troubling you at the place of work, ọ̀run kó rán wọn níṣẹ́. Lórúkọ Jésù, kí àyè kó gba ìwọ. Gbogbo ẹni tó ń fi iṣẹ́ tó ń múṣẹ́ bà ọ́ lẹ́rù, ọ̀run kó rán wọn níṣẹ́. Kí àyè kó gba ìwọ. Kẹ́nu ọpẹ́ rẹ pọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Àmín lórúkọ Jésù. Ire, ire mi dé. Ire ayọ̀. Ire mi káàbọ̀. Ire mi wọlé Dé. God bless you. See you in the morning. God bless you. Bye bye. Ire mi dé, ire ayọ̀, ire mi